Àǹtí Ṣeun, ibi tí èmi àti Rahman ti ń bára ní àjọṣepọ̀ lọ́wọ́, ọ̀rẹ́ rẹ̀ wọlé láì kanlẹ̀kùn, bí ẹni wípé kéèyàn ti mọ̀ pé ilẹ̀kùn wà ń ṣíṣí. Ó ní ká má bínú, ó fẹ́ padà. Mo pè é, "AY, ah ah, jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́ nítorí Ọlọ́run." Ah, ó ní, "No, no, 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 ayé ń ṣerú ẹ̀ náà." Ó ní ọ̀rọ̀ tó wà láàrin àwọn mẹ́ẹ̀ta yìí o, odó ti dé, kò gbọdọ̀ ríta mọ́ o. Inú mi dùn. Nígbà tó lọ tán, mo ṣe bákan bákan. Rahman ní kí ló ṣe mí tí mo ṣe bákan bákan? Ọ̀rẹ́ òun ni, kò lè sọ anything. Hey, mo ní Rahman, gbogbo àwọn ará ilé ẹ̀ ló mọ̀ wípé bọ̀dá ẹ̀ ni mò ń fẹ́. Gbogbo àwọn ọ̀rẹ́ ló mọ̀ pé ọ̀rẹ́ mi lásán ni ẹ́. O tún ní ká lọ máa wẹ̀ ní bedroom. O tún bá mi lájọṣepọ̀ nínú bedroom. Àwọn èèyàn dẹ̀ ń rí wa. Rahman kò fẹ́ káyé kó máa sọ. O dẹ̀ sọ pé tèmi ló ń ṣe. Rahman, ó ní mo sọ pé lẹ́yìn eléyìí, believe me, èmi àti ẹ lẹ́yìn eléyìí o, àjọ ní ìbálòpọ̀ mọ́. Rahman, ẹ̀rù ẹ̀ ń bà mí. Mi ò believe ẹ. Ó ní à, mo promise ẹ pé àjọ ní ìbálòpọ̀ mọ́ sẹ́. Mo kàn fẹ́ enjoy ni as a girlfriend ni. Nǹkan bọ̀dá mi, nǹkan mi náà ni. Ah, ẹ̀rù ọ̀rẹ́ ẹ̀ tó wà lónìí sẹ́rù ẹ̀ ń bà mí. Ó ní má worry, kò ní sọ nǹkan, ọ̀rẹ́ mi ni. A bá jọ ṣe bẹ́ẹ̀ yẹn lọ. Rahman ṣe gbogbo nǹkan tó wù ú pẹ̀lú mi. Àǹtí Ṣeun. Oṣù kìíní lọ, Rahman ò fi irú ẹ̀ lọ̀ mí mọ́. Gbogbo ẹ̀ ń lọ ní ìrọwọ́rọsẹ̀. Mi ò dọ́dọ̀ Rahman bẹ́ẹ̀ o. Bí a tá bá ríra ní school, a lè kíra wa. Ó lè ní ó ga o, dọ́dọ̀ mi ni màá wá wò ẹ̀. Tí má délé wọn báyìí, wọ́n á fi máa lo bẹ́ẹ̀ 5 minutes, mo ti kúrò ńbẹ̀. Ìgbà gan, ìgbà míì bá débẹ̀ gan ni màá ti pe bọ̀dá ẹ̀ lẹ́nu ọ̀nà. So máa wà ńbẹ̀, jọ máa sọ̀rọ̀, wọ́n máa kí, wọ́n máa ṣe gbogbo ẹ̀, máa lọ. Relationship èmi àti bọ̀dá ẹ̀ ó ń lọ dáadáa. Rahman náà ló bá wa parí ìjà o. Torí bọ̀dá ẹ̀ rò bóyá mo lọ ṣe ṣìnà ọjọ́ tí wọn ò rí mi pè tán pè mí sí Rahman ní kí n má pick call. Bọ̀dá ẹ̀ fẹjọ́ sùn torí bọ̀dá ò pick call mi mọ́. Òun náà ló bá wa parí ìjà. Bọ̀dá ẹ̀ pè mí nǹkan tó ń bẹ̀ mí báwọn mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. A dẹ̀ parí ẹ̀ bẹ́ẹ̀. Àǹtí Ṣeun. Lẹ́yìn oṣù 2, mo kàn rí message kan lórí fóònù mi ní time yẹn a tẹ̀ fẹ́ ṣe exam mi. Ẹnìkan sọ pé, "Come and see me now now. I'm at the back of kinní kan," sọ ibi tó wà ní school. Àlélẹ́. Ó tún send message, "Who is this?" Ẹlẹ́ẹ̀kẹta, ó wá threaten mi pé tí n bá wá. Ó threaten mi. Who is this tó threaten mi? Mo bá pe nọ́mbà. Ló bá di ọ̀rẹ́ Rahman, AY. Ó ní kí n wá rí òun. Tí n bá dẹ̀ wá, nǹkan tí n bá ti rí kí n faramọ́. Mo lọ bẹ̀, mo lọ rí. Ìgbà tí mo dé bẹ̀, mo rí onítọ̀hún tó wà ní abẹ́ igi tá ti máa ń jókòó kàwé. Ó dégò dúdú sójú. AY náà ni. Ó turn, ó ní kí n máa bọ̀. Ìgbà tí mo lọ bá, ó ní ó ga o. Ah, ẹkùn ní ẹ ò burú gan o, ò ń ṣe ah. Eh! Mo ní kí ni mo ṣe? Ó ní kí ló ṣe? Ládùrú àṣírí bàtàbàtà tó wà lọ́wọ́ òun yẹn. Ó ò tiẹ̀ padà pé ń wò wípé báwo lòun ṣe rí o, how far, kíní kò tiẹ̀ sọ ọkọ̀ ń pẹ̀ rárá. Mo ní ah, mo lọ sójú yẹn pé kí n má worry, ọ̀rọ̀ tí odó bá ti dé kò tún ríta mọ́. Ẹ̀ẹ́n, òun fẹ́ gbóhùn fábúrò. Ah, mo ní kò dé reduce voice ẹ̀, àwọn èèyàn ń gbọ́ ẹ̀ now. Ah, ẹkùn ní ẹ o, òun fẹ́ gbóhùn fábúrò. Ok, nǹkan tẹ̀mí rí yẹn kémi kan gbójú kúrò ńbẹ̀. Mo ní mi kò dé ní sùúrù, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Ẹ́, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. O ò dẹ̀ rò bóyá kó o fún mi ní nǹkan kan bá pé at least kó tiẹ̀ kí mi kú iṣẹ́. Ok, kí ló fẹ́? Èló ló fẹ́? Ṣé o fẹ́ máa gbówó lọ́wọ́ mi ní Ayọ̀? Owó lọ́wọ́ ẹ̀, ṣé ìwọ lówó tí mo lè gbà ni? O ò lówó tí mo lè gbà. Ẹ kí ló wá fẹ́? Nǹkan tí mo fẹ́. Tí ẹ̀ dúró ná. Bó ṣe bá Rahman lájọṣepọ̀ yẹn, o tún bẹ́ẹ̀ gbọ́n náà lájọṣepọ̀ o. Ah! Mo gbé e fún ẹ. Ìwọ ló yẹ kán máa pè ní Ọmọdọlápọ̀. Ọmọ dákiní pọ̀ ló yẹ kán máa pè ẹ́. Mo ní stop ẹ̀ now. Ok, nǹkan tóun fẹ́ ò pọ̀. Mo ní kí ló wá fẹ́? Bó ìbẹ̀rẹ̀ sí ń lọ nìyẹn. Mo bá tẹ̀lé. Ah, Ayọ̀ ò dẹ̀ dúró, kí ló fẹ́? Ayọ̀ ò dẹ̀ dúró, kí ló fẹ́? Ayọ̀ ṣe lọ nìyẹn. Mo bá pè é pè é pè é pè é pè, kò pick call mi. Ó bá sọ fún mi wípé òun ò ní kí n má sọ fún Rahman o. Pé Rahman ni Ọ̀rọ̀ tí ẹ̀ dùn òun jù. Torí pé bẹ́gbọ́n ẹ̀ ṣe trust ẹ̀. Òun ló tún fi ọ̀bẹ yìí jẹ ẹ̀gbọ́n ẹ̀ níṣu. Wípé mọ̀ pé èmi ń tèmi o, díẹ̀ ń tàlàbà tèmi nù ìbejì o. Tí ẹ̀gbọ́n Ramon bá gbọ́, mọ̀ kó máa pa Ramon ni. Ah! Ẹ̀rù bá tún bà mí pé wọ́n lọ kó bá Ramon ọmọ ọlọ́mọ. Bá tún bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé jọ̀ọ́, jọ̀ọ́, inú kan tí ẹ bá mi sọ̀rọ̀, kí ló fẹ́? Bá ní kí n máa bọ̀ wálé òun. Mo ní à, ó yá go tó lù. This is past 9. Ó dẹ̀ ní pépà lọ́la. Ó lóun ò fẹ́ mọ̀ o, kí n máa bọ̀ wá sílé òun. Bá gbéra, ní mi ìmọ̀lé ẹ̀, ó júwe fún mi. Bá gbé ọ̀kadà, mo délé ẹ̀, ó wá bá mi ń tà, àjọ wọlé. Ó bá ní ẹ, nǹkan tí èmi àti Ramon jọ ń ṣe, kí èmi àti òun náà jọ máa ṣe. Ah! Ó ní ìwà ẹ̀ kò dáa. Ìwà ẹ̀ kò dáa bẹ́ẹ̀. Ó ní kí ni kò dáa, kí ni ò ṣe kíní kan. Ó máa pẹ̀gbọ́n Ramon nísìn. Nọ́mbà wọn leléyìí o. Ó bá dẹ̀ fi nọ́mbà ẹ̀gbọ́n Ramon hàn mí lóòótọ́. Bó máa explain gbogbo ẹ̀ ṣe lọ nísìn, ó máa explain fún wọn. Ó dà pé kíní kan. Bá ní okay. Ó ní pépà lọ́la. Tí bá kọ́ pépà mi lọ́la, màá wá. Ó ní kò possible. Alẹ́ yìí ni. Mo bá wò pé ẹ̀gbọ́n Ramon, mo ò fẹ́ lose ẹ̀. Mo dẹ̀ fẹ́ kí ẹ̀gbọ́n Ramon mọ̀ pé èmi àti Ramon jọ ní nǹkan papọ̀. Torí mi ò fẹ́ káṣírí yẹn tú. Mo ṣáà gbà. Ayọ̀ bá mi lájọṣepọ̀. Bàtà ṣetán. Ó sìn mí. Mo rí ọ̀kadà. Mo délé. Mo sunkún, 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 sunkún. Bá ṣe ń ṣe lẹ̀gbọ́n Ramon ń pè mí, mi ò lè pick call. Nígbà tí mo délé, mo ní mo lọ kà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni. Mo ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Mo bá wọn sọ̀rọ̀. A sọ̀rọ̀, ní kí ló ṣe mí, voice mi wà okay. Mo ní ó wà okay. Mo kàn wá little bit tired ni. Pé but a ní exam lọ́la. Ó ní okay, káwọn fi mí lẹ̀ kí n máa kàwé mi. Àǹtí Ṣeun. Mo rò bóyá ogun mi ti tán ni. Àṣé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ogun ni. Lẹ́yìn ìjọ yẹn, Ayọ̀ tún pè mí. Mo lọ bá a tún jọ lájọṣepọ̀. A wá parí exam. Mo ti ń prepare láti lọ sí ilé wa. Ayọ̀ tún wá pè mí pé ṣé mo mọ̀ pé òun ò ní rí mi for long holiday, kémi wá. Má dẹ̀ tí ń bọ̀ o, kí n bọ̀ ra rice aláta, aláta díndín sílẹ̀. Rice yẹn ó máa ń ta. Àwọn pè ní ìyá yẹn ní aláta súẹ́súẹ́. Kí n bá òun rà bọ̀ o. Mo ní mo ti gbọ́. Mo bá ra rice yẹn lọ́wọ́. Nígbà tí mo dé bẹ̀, mo gbé fún un. Ayọ̀ gbà, ó jẹ láì wo ilẹ̀ wò, ó jẹ, ó mú mi sí i. Mo wá ní, Ayọ̀mídé, ká lóúnjẹ tó mo rà fún ẹ, tí n bá ti poison ẹ̀, ṣé o mọ̀ pé bóyá máa jẹ́ tó ṣe máa kú nìyẹn? Ó ní à, ó ní bẹ́ẹ̀ ni, torí pé òun ní mí lára. Kí ló dé? Àṣírí kan ló mọ̀, fẹ́ pa mí sí. Láti ọjọ́ yẹn, o ò jẹ́ kí n gbádùn. Ó wá sọ mí di ajá. Anytime ló wá ń pè mí láti bá mi ní àjọṣepọ̀. Mo ní ṣó dáa, tí n bá jẹ́ àbúrò ẹ̀ ńkọ́? Ayọ̀mídé ní, ha! Kíkú! Ah! Ẹ kò tó ọ̀rọ̀ kíkú, òun ò play game kankan mọ́ o. Mo ní game bíi ti báwo? Ó ní ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀kánjúà ló fẹ́ pa ẹ́, olè ló fẹ́ pa ẹ́. Torí pé ẹ̀gbọ́n Rahman ti lówó lọ́wọ́ ló ṣe dé síbẹ̀. I love him, I love him. Fẹ́ bí ẹ̀wọ̀n Rahman sílẹ̀. Ọjọ́ tí mo wá, Rahman ló ní kí n wá. Ó ní òun máa ṣílẹ̀kùn sílẹ̀ kí n ká wọn. Kí èmi náà wá jẹ tèmi ń bẹ̀. Torí pé tí mo ti mọ̀ ẹ́ ní school, mo sọ fún Rahman pé mo like ẹ. Ó ní mi ò lè fẹ́ ẹ. Pé má fẹ́ ọ̀rẹ́ mi, mi fẹ́ kó play pẹ̀lú heart ọ̀rẹ́ mi. Èmi rò bóyá ó like ẹ lóòótọ́ ni. Àṣé ó ń keep ẹ fúnra ẹ̀ ni. Wo gbogbo ìbálòpọ̀ tẹ́ jọ ní, fídíò ẹ̀ ó wà lọ́wọ́ Rahman. Onírọ́ ni, Rahman ló ṣe kò lè record mi. Okay, why tó sọ pé ó fẹ́ kó bá Rahman? Òun ló sọ pé kí n sọ bẹ́ẹ̀. Ọ̀dẹ̀ ni ẹ́. Ó play àwọn voice note àwọn Rahman fún mi. Mo ní fídíò yẹn wá ńkọ́? Ó ní fídíò yẹn wà lọ́wọ́ mi tí n bá need ẹ̀, ó bá send ẹ̀ sí mi. Ó send gbogbo voice note yẹn sí mi. Ó ní kí n sọ fún Rahman pé òun ló sọ fún mi. Ó ní ọ̀dẹ̀ ni mí, kí n kúrò ní family àwọn Rahman. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, kó tí Rahman máa fojú mi rí. Tó máa fojú mi rí. Wọ́n ní ẹnu mi báyìí kò ní lè sọ́tán. Mo ní Rahman. Ẹ̀hẹ́n. Fídíò yẹn wà lọ́wọ́ Rahman. Mo wo fídíò yẹn báyìí. Àti ṣe ẹ̀rù bà mí. Ẹ̀rù bà mí. Immediately, mo block ẹ̀gbọ́n Rahman. Ibẹ̀ náà ni mo wà. Kò fọwọ́ kàn mí mọ́. Látẹ̀ní lọ, lóun yọ̀ǹda. Ó ní òun kò ṣẹlẹ̀ lẹ́mìí kan tóun ṣe yìí. Ó ní ìgbà míì tóun bá ṣe tán nǹkan bá gan, ẹ̀rí ọkàn kì í jẹ́ kóun gbádùn. Ó ní kí ni? Ó ní kí là ń fẹ́ ṣe dá? Ṣé kò sóbìnrin níta mọ́ ni? Mo bá pe Rahman. Bí mo ṣe pe Rahman, tí mo rò bóyá kí Rahman máa bẹ̀bẹ̀. Rahman sọ fún mi pé wọn bí mi dá, kí n fi bọ̀dá òun sílẹ̀.
Bí bẹ́ẹ̀ kọ́,